Sọ pé òun ṣe báyìí fún yín, ẹ lè rò pé ó lè padà wá ṣe bí fún yín? Ǹjẹ́ ẹ lè rò? This is someone, yes please, anyone, yeah. Tí mi ò ṣẹ̀, tí mi ò rò, èmi àti ẹ ò jọ ní àsọ, mi ò ṣẹ́. Ṣe rí bó ṣe ń dọ́gbọ́n ṣe bí ọ̀rẹ́? Ṣe rí bó ṣe ń dọ́gbọ́n ṣe bí ọ̀rẹ́? Ó ní the reason for my crying is what kìíní kan. Mo ní I honestly don't give a fuck. All our victims will come out and talk. Kò sí èyí tó kàn mí. Gbogbo gbà yẹn ni gbogbo yín wọ̀dì ọmọ yẹn pé ó jẹ owó, ó jẹ owó, ó jẹ owó, tí mo dẹ̀ ti sọ fún pé owó tó jẹ àwọn tó tajà fún tí wọn ọ̀rọ̀ jàgbà lọ sọ. Àwọn people yà bọ́ta, wọn sọ gbogbo tẹnu wọn. Tó o bá sán, má tiẹ̀ sún mọ́ mi mọ́. Gbogbo yín náà tẹ máa ń bá mi wípé mi ò bá wípé ẹ ó jẹ yín lówó, wọ́n sì sí ọjẹ́. Báwo lẹ ṣe mọ̀ pé mi ò mo ti lé láìmọye gbàgán torí kínní wọ́n sì sí ọjẹ́? Kò dẹ̀ sí nǹkan tí mo fẹ́ ṣe sí, kò ń ṣe ọmọdé, adult ni. Ẹ bá dẹ̀ níṣù pẹ̀lú ẹ lọ́ba. Anyway, ó wọlé sí ọmọ yẹn, ó wá máa dáhùn. Ẹ máa gbọ́ olórí burúkú kùkùté. Ó ní, "I don't want anyone to mock you." Ṣe rí bó ṣe máa ń put ọ̀rọ̀? Mo dá lóhùn pé, "Mock me for what? Did I steal? Is it by force to accommodate who I don't want to accommodate?" Sherry, I asked her to take down her update in the middle of the night. Only you need to be very strong. Oh, you never did anything wrong. Walai. Sherry adájọ́ kú. You are just being too nice and too accommodative. Ó tún wá fi ti Jumi tá a sọ sí with Jumi and this one case. I feel you. The same Jumi tó sọ pé mo chastise, mo bú, mo sọ pé gbá. Sherry, gbogbo eléyìí tó fẹ́ fi rope Frank Balẹ̀ yẹn, lies upon lies. People were here. Èmi ni mò ń dálẹ̀ lójú Frank Balẹ̀ ìgbà yìí lọ́lá àti tálájọ wà mẹ́ tí mo sọ pé Frank pé kú ewu ọmọ. Frank ní òun kọ́ ló bí. Mo ní Frank yé ṣeré kéré náà pé ìwọ ló bí ọmọ fún. Ojú Frank bẹ́ẹ̀ la ṣe ń sọ níjọ́ tí mo ṣe bẹ́ẹ̀ dé kẹ́ máa wo bọ̀bọ̀ ọmọ àlè ẹranko játijàti tán gbọ́dọ̀ máa rí láàrin àwọn èèyàn tẹ́ ń pè lọ́lọ́wọ́ gbọgbọrọ yìí, ọlọ́wọ́ kúkúǹkù, ọlọ́wọ́ kúkúǹkù, ọlọ́wọ́ kóńdó ọ̀ràn, èṣù ọ̀dàrà tí ìyá ẹ̀ sọ pé òun rí tó wùwo méjì, ẹni bí náà ló jọ wọn ò yàtọ̀ síra wọn. Òun ló ń sọ, I am shocked that she's actually, òun ló ṣe bó ṣe ń ti ọ̀rọ̀ sí mi ní ẹnu. This might do a show of follow the haters. Ó máa ti ọ̀rọ̀ sí yín lẹ́nu ni. Mo ní, so what has the haters done to me? Nothing. They only make me stronger. Ibi tó fẹ́ kí n sọ̀rọ̀ sí mi fún lọ́rọ̀ tó fẹ́, òun kẹ́ fẹ́ kó rí bẹ́ẹ̀, á máa ti ọ̀rọ̀ sí yín ní ẹnu. I eventually passed the message across to her. Ìyẹn sí Jumi ló tún wá sọ, "Good evening, madam. How is your day going so far? It is well with you. I am just checking on you." Mo ní, "Good evening, thanks. Yesterday I'm fine. How are the kids too? We thank God. Let me screenshot your sister." Ṣe rí pé gbogbo ọ̀rọ̀ tó lọ bá ọlọ́wọ́ síbí sọ pátápátá ló wá gbé fún mi padà pátápátá. Mi ò kọ̀ fún ní recognition. This girl must have talked or complained to a lot of people. God will give you. Ṣe rí the same person tó ń bẹ̀ mí? Ṣe rí nǹkan tó tì sí mi padà? This girl must have talked to or complained to a lot of people. God will give you the divine wisdom. You never know where he stands. Ṣèké ṣájò ṣekúṣẹyà bániláyé jẹ́ èèyàn ni. Now, based on àwọn nǹkan tó bá sọ, òun lèmi máa ń boldly and honestly dá lóhùn on a call. I don't twist my words. I'm too honest, too straightforward with gbogbo, I mean, àwọn anybody tó bá jẹ́ counterpart mi ní ayé yìí. When you come across me, they will tell you pé Àbíkẹ́, tó bá ṣe feel ló ṣe máa sọ. She does not mince her words. She's not somebody that mince her words. Now, ẹ wo èèyàn tó ń sọ pé kinní, ṣé ó ń bẹ̀bẹ̀ ń bẹ̀ yẹn ni àbí kí ló? Ó wá ní, "Let her go, please," pé kí n push her away. Èmi náà ń tàn pé àmà wọrí, ó máa lọ. Èmi náà ń tàn. Ṣérú eléyìí ló fẹ́ advice èmi ni? Ẹni tèmi mọ̀ pé aláyé bàjẹ́ ẹ̀dá ni. Ṣẹ́rí kò ní sọ gbogbo nǹkan tí òun máa ń gbé síbẹ̀. I just go home. Ọlọ́run ní fi wá sílẹ̀. Short and precise show. Ó lóun ṣe, òun ṣe short and precise show. Àbíyé mi ò mọ̀. Mo ní thanks bala, Ọlọ́run á máa kọ́ wa mọ̀ ṣe o. Ó ní, "Good afternoon, my sister. How are you and àwọn ọmọ mi kọ́? Please be very careful with the issue of Shade and Mr. Ṣẹ́gun o." Ṣẹ́rí Shade tó lòun wá gbàlẹ̀, mi ò dá lóhùn ni. Please be very careful with the issue of Shade and Mr. Ṣẹ́gun. A ò ní ru ẹrù ẹlẹ́rù o. Things don't seem look like how they present it sometimes. More findings is needed if you really want to fully involve. There's a lot to this issue. Ló wá pè mí. Ó wá bẹ̀rẹ̀ sí ní bá Ṣadé jẹ́. Wọ́n á ní no. Mo ní O ò lè sọ pé Ṣadé báyìí, because èmi mọ̀ pé ó ní beef fún Ṣadé, pé kò like Ṣadé, but ó ń wábi tó fi máa dọ́gbọ́n ṣe bí ẹni pé òun ran Ṣadé lọ́wọ́, so that sexual assault case tí Ṣadé file him against him some time ago, ọmọ yẹn á lè gbàgbé, á lè rí bí aláàánú, because ọmọ yẹn wà vulnerable. Tó bá fẹ́ gbàyàn lẹ̀, ó ní láti kọ́kọ́ wá sọ fẹ́mi pé kémi wà careful, pé kémi má ru ẹrù ẹlẹ́rù sórí o, torí o rí pé mo ti ṣe wọ́n ṣo, mo support ọmọ yẹn. Ó wá lọ láti outshine, ó lọ to the extreme. Òun ló ṣe ń send fọ́tò bọ̀bọ̀ yẹn sí mi. Ó ní his wife brought him to Sele Madam Ayo. He is a womanizer for sure, whatever. Ṣadé just enter a wrong bus. Mo máa ń mọ̀ mọ̀ gbà mí tó bá pè mí tí ń bá ráyè mi ní dá lóhùn. Ó ní I have cropped some things and sent them to Ọlọ́wọ́ Síbí. Ìwọ náà ni cropper, ìwọ ló lórí burúkú cropper tó máa máa crop kiri. Mo ní please remove, ẹ rí i pé mo sọ fún lọ, remove the name of the police officer on your wall. You have to learn to keep some things within you so as not to infringe on others' human rights. Ah, ní dààmú, because he's a stark illiterate. Kò mọ limit yẹ. At least èmi á wá sínú inbox, máa sọ fún ẹ pé I suspect this, I suspect that. Kò sí police tó lè gag ọ fún mi láti máa free think. I have every right to think. It's my own opinion. As long as I'm not out to hate, to hurt anybody. I can call two, three people and they gossip about Buhari, ká sọ anything pa Buhari. As long as mi ò wá sórí kíní láti wá fly news that is not true. It is you ló dumb débẹ̀. Débi pé wàá lọ máa gbé èèyàn. Olórí burúkú ọmọ tó sọ pé ẹni pé òun ló ń send gbogbo kíní tẹ́lẹ́dẹ̀ gan. Òun ló tún send ẹ̀ sí mi. Mo ní I will call you back. Just leave that girl. She's an animal and they are planning evil for me right now. Ìyẹn àwọn ilé tó send. Èmi mọ gbogbo iṣẹ́ ibi tí wọ́n ń ṣe. Okay, I'm short of work. God will not let them succeed. Mo ní just ignore. I will call you back. There are times tẹ́kùn mo máa mọ̀ọ́mọ̀ kọ̀ fàṣẹ ẹ̀. Òun ló ń bá mi monitor ọmọ Germany, torí gbogbo nǹkan tí mò ń wá then was kí n mú ọmọ Germany. Òun ló monitor ẹ̀ kiri. Ìyá ayé, she is in Nigeria. Màá ní mo ti gbọ́. Ìyá ayé, good morning. Bí mú màá sọ pé mo mu náà nìyà. Ó mọ iye ọdún tí mo fi wà ní. Court case wà, there was a petition. Court ò stupid, ọlọ́pàá ò stupid, ìran mi ò ń ṣeṣẹ́ ọlọ́pàá. Máa lọ bá wọn ni máa kó evidence of nǹkan tí àwọn tí wọ́n ń gbé bẹ́ẹ̀. People who lives there tó ń lùgbàrí òfin lórí line. There's what we call cyber bullying new law, which some citizens must not do. When they do it, then they should be ready to face the full length of law that guides that very kini mò ń bọ̀. Now, mo ní sorry, I was in the bathroom. I just informed them of nǹkan tó sọ pọ́n sọ pé ọmọ yẹn ti dé Nàìjíríà. Mo pa àwọn ọlọ́pàá. Let's see if she will come out soon. Ó send Sọjí Abe Rufus by kinní kan kinní kan, ó send ẹ̀ sí mi. Mo ní today wọ́n máa sentence ọmọ tí bí ìyẹn ilé tó wà bíbà. Now, really sick. I am sorry, I was on another whatever whatever call. Ó lè máa wá bá àwọn èèyàn tó ẹ pé wọ́n ló máa lead kíní kò bọ́ sẹ́yìn. Àwa wà proud láti ṣe whatever, and she will not let them know that there is a court going on today. I will update now. Ṣé ẹ rí i pé fún ara ẹ̀ ló sọ pé I will update now, even though I have a court case pẹ̀lú èyí tó wà níbi tó lóun gbé wòwò bàbá òun síta? Òun fúnra rẹ̀ ló volunteer pé I will update now, but not include her name. It's a lie. He went online. Ó máa lọ ṣe show ṣáá ni. Ó máa lọ ṣe show ṣáá ni. Tó bá ti gbọ́ information kan, àfi bí ọmọdé, àkọ́bí èṣù gidi ni. Òun ló máa wá bá yín, òun ló dẹ̀ máa record yín gbogbo bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yẹn.
Back. Thank you so much for watching. See you next time. Bye for now.